Làwọn ọmọ Ìpọ̀nrí Ọ̀rá. Àwọn wọ̀nyí gan-an ni wọ́n ń gbé lórí ilẹ̀ òòṣà. Lẹ́yìn tí ogun tú Ìpọ̀nrí àtijọ́, Ìpọ̀nrí Ọ̀rá nílẹ̀ àkọ́kọ́ táwọn ọmọ Ìpọ̀nrí tẹ̀dó sí. Ohun tó mú wọn dúró lórí ilẹ̀ yìí ni àmì ìyanu tó fi hàn sí wọn. Ohun yòówù tí wọ́n bá gbìn sórí ilẹ̀ yìí, ọjọ́ tí wọ́n bá gbìn náà ni yóò wù. Kí ilẹ̀ ọjọ́ ọ̀hún sì tó ṣú lohun tí wọ́n gbìn yóò ti sèso rẹpẹtẹ tó ṣeé jẹ. Ohun jíjẹ nìkan sì kọ́ ní sáré wù bẹ́ẹ̀. Gbogbo ohun ọ̀gbìn tó bá wọlẹ̀ ni ó wù lóòjọ́. Òòjọ́ ni gírúwé, òòjọ́ ní ìtàkùn lọ̀. Torí ẹ̀ gan-an ni wọ́n ṣe sọ ibẹ̀ ní Pọ̀nrí Ọ̀rá. Ẹ̀ka márùn-ún nílẹ̀ Ìpọ̀nrí Ọ̀rá: Ìdí Àbàtà, Ìpọ̀nrí Òkè, Ìpọ̀nrí Onílẹ̀, Ìpọ̀nrí Ìjẹgun àti Ìpọ̀nrí Ìbílẹ̀ tó ń ṣolórí gbogbo wọn. Àpọ̀jù ewé àtegbò mú káwọn ọmọ Ìpọ̀nrí Ọ̀rá gbóná nínú káfíntewétegbò ṣoògùn ìwòsàn. Wọ́n fi ń ṣe májèlé, wọ́n sì ń dára nínú káfíwé ṣoògùn idán. Àwọn lọmọ ìró òmewé kan níjù fi dágbà ewé lágara. Ohun ó bá bá wá ni ó wí, ikú ń bẹ, ìyè wà.